Èèyàn ló kù jọ̀ kan rí báyìí.
Àwa kí sójà gbàjọba.
Ẹ̀rí wà kẹ́kọ̀ọ́ ká tẹ́.
Èyí bẹ́ẹ̀.
Tó kọ́ bá le jù í lọ.
Á le jù í
lọ, sójà gbàjọba.
Ẹ bá lágbára jù
Á lè ju sójà á gbà.
Àgbà.
Ọ̀rọ̀.
Sójà á gbà. Èèyàn kan pé àwọn olórí olórí hàn yìí nǹkan mójúra rí ti ọtí kọjú ojú rẹ̀ ẹ̀ dá.
Kí sójà gbàjọba báyìí kó ń lo lóṣù 6 àyà ìdúgbò Nàìjíríà sí.
Àfẹ́.
Ok.
Ẹ̀yin lè fẹ́.
Lọ sọ Àmọ́ kìkì tán ní kan kìkì tán ní campaign ní ọ̀fẹ́ yọ subsidy àbí?
Ẹ̀yin lè fẹ́.
Bẹ́ẹ̀.
Right, good and fine. But ká ṣe Ìgbò lèkìní bọ́sí lọ́líjẹ̀ ni kọjọ subsidy dúró yìí ìgbé kẹ́ àgbà ọ̀fọ̀ kìkì wọn Ìgbò kẹlẹ́ ní ilẹ̀ Yorùbá ká lọ àti múná ju wọn kọ àti wọ́n ṣe ní ìbò kẹta Nàìjíríà.
Nàìjíríà.
Ọbẹ̀ Biafra iná fẹ́ lẹ́jọ́ ṣe.
Ẹ kò ní jọ ṣe kàn ṣe ká ṣe Àtìkù ní ìbáburú ṣe wà ṣe bọ́n sọ bẹ́ẹ̀ ọkọ̀ Fúlàní àkó àtàgbẹ̀yìn ní. Bẹ́ẹ̀ Yorùbá rẹ̀ ara ṣíṣe bá àbí good and fine ó ṣe ṣe kéde ọ̀la kẹ́ dá àwọn bọ̀ ní kí ní ojú tèmi o wọ́n fẹ́ yọ subsidy wọ́n ti yọ already àbí nípa ẹ̀ announce àbí ìwọ náà gẹ́gẹ́ bí olórí ọyẹ pọ̀ náà tún ní sùúrù tó débẹ̀ pọ̀ wá àwọn mìíràn pọ̀.
Ọba ní sùúrù àjòyọ́.
Àti yẹ kóòtù mẹ́ta gan.
Ọ̀rọ̀ àjòyọ́.
Ẹ̀rọ àjòyọ́.
Wọ́n ti yọ already.
Ó ti yọ already bẹ́ẹ̀ ti.
Tinubu ti ẹ̀ Tinubu, Buhari ti yọ already.
Ọkọ̀ yẹ kátẹ́gùn
Ẹ̀ ó dẹ̀ ti campaign pé òun á yọ náà.
Ẹ ò ẹ̀ sí lé budget wọ́n ti yọ bọ́tẹ́ ẹ̀ ṣe ìjọ kò débẹ̀ ní yẹ kí announce rẹ̀ then èkejì.
Ó ti sọ fún ẹ ọ̀hún àyọ́.
Ẹ àkókò.
Ṣé èrè àgbọ̀jàre òdìbò ní February?
Bẹ́ẹ̀.
Ẹ yẹ ká bínú sí kété wọn ẹ̀ báyìí. Torí number one wọn fúnra rẹ̀ olóòótọ́ èèyàn ni. Number one ni pé ẹ̀ tí ọlé náà ti dìbò.
Ọbẹ̀ sọ.
Ìtàn apáta ní kò sọ.
Bí ọ̀nì kẹ̀ lọ lẹ́bẹ̀ẹ́ o, ẹ̀ bàtà kọ́ bá bọ́ ilẹ̀ ní fẹ́ kì í
Kèké tí
Kètì ọlọ́wọ́ bá àjọ kó bá ká ẹ̀kọ́ débẹ̀.
Ẹ̀ yẹ ká ẹ̀ ìwọ̀n balẹ̀ tó yẹ ká
Kèké tí yọ bọ́jú tèmi
Àgbọ̀ àgbà lè mú mẹ́. Àgbọ̀ tó rẹ̀ kì í ṣe.
ẹ̀ yẹ kẹ́ ẹ̀ ó tó tọ́ rẹ̀.
Àgbọ̀ àgbọ̀ gbàgbọ́ àgbàgbọ́ tèmi. Kìtà apáta sọ fọ̀ kọ́ débẹ̀ káìfọ̀n débẹ̀ kọ́lọ́kọ̀ débẹ̀ fàyọ subsidy.
Yọ subsidy.
Wọ́n á mọ̀ pé subsidy ni ọ̀rá kéèké rẹ̀ jẹ́. Ok, ìyọ̀fọ́ ìyọ̀ neighboring country ìyọ̀ ní ẹ̀jọ́ ìyọ̀ subsidy.
Èèyàn ní ẹjọ́ rẹ̀.
Meanwhile, pàpà ẹ̀wọ̀n kan dìbò ní February. Ọ̀sán rẹ̀ lẹ́ ní May.
29.
Àní oṣù 3 kọ́ lè dira. Ó yẹ kí ti jòkó. Ok, kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ wa máa yọ subsidy báyìí ká jọba ẹ̀ káà yóò kẹ́wọ̀ kan yóò mú ju ọmọ Nàìjíríà.
Ẹni ní
Kẹ́ni ní kíní ẹ kì í jòkó kọ́kọ́ rò.
Á dá fún nǹkan fún sọ lé lórí lẹ́yìn.
Kò ní ṣe wá máa kó palliative yìí jáde tó ṣẹ̀ṣẹ̀ ń kó jáde yìí.
Ẹjọ́ rice kò kó sílẹ̀ ní báyẹn. Ṣé ó yóò kárí Àkúrẹ́?
Agolo 2 ẹlòmíì ò rí gbà nínú agolo 2 ẹ wọ́n rárá sọ̀rọ̀ rí gbà. Wọ́n rí gbà.
Tó tẹ̀ wá ṣe jù ní pé àwọn tó dẹ̀ lọ́rùn gan-an.
Bẹ́ẹ̀ sà.
Ìyá ọ̀rá jẹ́.
Lè rẹ̀ ká tó bọ́ sí.
Ọ̀rá jẹ́.
Ayé yẹn á dáa sà.
Ọ̀rá kẹ́ ọ̀rọ̀ kẹ́ ọ̀rọ̀ rí.
Ayé á dáa. Ayé á dáa sà, inú mi dùn sí nǹkan tẹ́ sọ.
Ọ̀rá kẹ́ ọ̀rọ̀ rí gan ọ̀rá jẹ rice.
Irú ìjẹ́ ìgbà tó ti bẹ̀ sí gbéra sí pé láàánú oṣù 2. Gbéra sí kúlẹ̀ rẹ̀ kọ́ra àjọ subsidy wẹ̀
Bẹ́ẹ̀.
Ọ̀dà àkílẹ̀.
Yes sà, a dẹ̀ ń sọ fún wọn gbà yẹn sà níbi nǹkan tá a fẹ́ ṣe báyìí sà.
Gẹ́gẹ́ bí sójà.
Yes sà, yes sà, nǹkan tá à ń sọ báyìí sà, òun náà ló fẹ́ sọ yẹn sà.
Gẹ́gẹ́ bí sójà.
Ẹ sà, ṣe rí òmìnira Yorùbá 2022 tó wà lọ́wọ́ yín sà, tó wà lọ́wọ́ yín sà, òmìnira Yorùbá 2022 tá a fi kọ́ síbẹ̀ yẹn ní November 20 last year. Bẹ́ẹ̀ ni à ń ṣe interview wọn ni. So November òmìnira Yorùbá 2022 yẹn, òmìnira Yorùbá 2022 yẹn sà, òun ni òun la a jáde ní November 20 last year, la jáde kúrò Nàìjíríà. A dẹ̀ sọ fún wọn pé a ti ṣe declaration lọ́jọ́ yẹn, la ṣe declaration wa. A wá sọ fún wọn pé ẹ jẹ́ ká máa lọ bọ̀ tó wá ní pé àfi táwọn bá dìbò. Ok, èyí tẹ̀ fi lẹ́tà tó wà lọ́wọ́ yẹn sà, a tún kọ sí United Nations pé ìbò tó ń fẹ́ di o is not pending on us, ògùn tó kún níṣe pẹ̀lú òmìnira ilẹ̀ Yorùbá 2022 tó ti jáde, because gbèsè tá a máa jẹ títí di on the 20 yẹn la fẹ́ sanmọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìpínlẹ̀ mẹ́jọ tá a nílẹ̀ Yorùbá: Kogi ni o, Kwara ni o, Èkó ni o, Ògùn ni o, Ọ̀yọ́ ni o, Oǹdó ni o, Èkìtì ni o, Ọ̀ṣun ni o, gbogbo àwọn méjèèjọ yẹn pátápátá lọ́tọ́run Ọlọ́run ti gbà fún wa, a dẹ̀ ti dúró. Làwa sọ fún wọn pé ìgbésẹ̀ tó ń bá jẹ títí dìgbà yẹn òun la fẹ́ sọmọ. Màmá Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́lọ́run wá lò.
Yorùbá nation yẹn.
Bẹ́ẹ̀ ni sà, màmá Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́lọ́run wá lò tó bá lọ.
Àti gbà báyìí.
Ó ti ìjọba délé ẹ sà, ẹ wo yẹn sà, ẹ wo òwe tó wà lẹ́yìn yẹn sà.
Àwọn tó sún wá
Ẹ bá fi eléyìí wọn ẹ sà, ẹ bá wo ilé ṣe rí sà, ṣe rí gbogbo nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ nìyí: ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ the university level, ètò ìwòsàn ọ̀fẹ́, ẹ̀dẹ́ Ìjìnlẹ̀ FM yìí wọ́n máa bá wa àti.
Wọ́n ní wọ́n fi ojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ ọ̀kúrọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àgbẹ̀ wàhálà ṣe ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ rò pé ó sì báyìí láti gba òmìnira?
Àwọn gómìnà ti gba lẹ́tà wọn sà. Gómìnà Akérédolú ti gba lẹ́tà wọn pé Buhari gba lẹ́tà kó tó kúrò ńbẹ̀, ó tún wá dọ̀bà lọ́wọ́ Tinubu pé a ti jáde kúrò Nàìjíríà. Kò tiẹ̀ ẹ wo, àlàáfíà ló bá dé. Màmá Modúpọ̀lá Onítìrí Abíọ́lá, òun lọ́lọ́run lò fún wa tó lọ sí ìgbìmọ̀ àjọ àgbáyé. Ó kọ́ lọ sọ́dọ̀ Queen Elizabeth tó sọ fún wọn pé ogun tẹ́bi so wá pọ̀ ní 1914 to 2014 o, ó ti já. 2014 ló yẹ kó àti 100 years. Ó wá sọ bẹ́ẹ̀ fún wa ní náà, ó wá lọ sí ìgbìmọ̀ àjọ àgbọ̀ tó sọ bẹ́ẹ̀ fún wọn bẹ́ẹ̀. Wọ́n tún gbà á, wọn ní òkè ó yẹ lọ ṣe declaration. And nínú òfin yẹn sà, indigenous people rights yẹn, under constitution àwọn kí náà pé United Nations, indigenous people rights la fi jáde. Adẹ̀tí ni ẹ̀yà kan, ẹ̀mọ̀, àṣà kan àti èdè kan la ní. Ṣé wọn gbèdé wa lọ́wọ́, wọ́n gbèdé mi lé wa lọ́wọ́. So èdè yẹn náà gbà lọ́wọ́ wa, tó ń gbèdé mi lé wa lọ́wọ́ náà ń sin. Ọlọ́run wa ti wá bá ṣe Yorùbá la fẹ́ máa sọ báyìí. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe, ẹni tó kàwé àti ẹni tó kọ́ máa ríṣẹ́ lédè tá à ń lọ lọ́rọ̀ ẹ̀. Gbogbo wa pápátá yìí ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ English mọ́. Tẹ́ bá fẹ́ ṣe separate language, ọmọ ní school mi fún yín. Bá ṣe ń ṣe ẹ ṣe gan sa ẹ orí kan àwọn China náà ló ṣe àwọn electronic wọn jáde. Ọmọ kékeré, àwọn kékeré wọn ló ṣe ń bẹ̀. So ẹ jẹ́ ọmọ kan lọ kọ́ báyìí ní ìjùtà àgbólú bàtí máa débẹ̀, wọ́n ló fail English, wọ́n ló gbé nǹkan jẹ. Ṣe rí nǹkan táwọn bíbí yẹn dá sílẹ̀ fún wa? Ṣé wọ́n pé èdè wa ní sà, ṣé ó lè fail English kó pẹ́ gbé nǹkan jẹ? Èdè tí òun ṣe èdè wa. So èdè wa la fẹ́ máa sọ báyìí gbogbo ilẹ̀ Yorùbá títí yunifásitì, èdè wa la fẹ́ máa sọ. Bí tọ́lọ́run ti bá wa ṣe nìyẹn sà, ká máa jó, ká máa yọ̀ ni. Àwọn ọmọ yìí máa rògo wọn lò báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Ògo wọn ní wọ́ mi ra wọn dẹ̀ ní wọ̀ òkùnkùn lábàbùrù kò rí gbogbo wọn bá bàtà ẹ̀mí gígùn ló adé fi tẹ́ gbogbo yín lọ́rùn bàbá. Bẹ́ẹ̀ sà, àlàáfíà ló bá dé sà, àlàáfíà ló bá dé, àlàáfíà ló bá dé.
Àgbàdua ogun ní Nàìjíríà o.
Àti ẹ̀fẹ́ kò tiẹ̀ sí nǹkan tó jogun ìtàyè sílẹ̀ gan kò gbúdọ̀ wáyé.
Nítorí
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ní 1983, bẹ́ẹ̀ ni èmi náà mo witness yẹ.
Ọmọ mi ò tí ì kékeré gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mi ò lè jáde, mo gbé ọmọ, mo gbé bí obìnrin mi.
Bẹ́ẹ̀ ni.
Èrù bà ẹ o.
Irú ọ̀tẹ̀ lè ṣẹlẹ̀ lágbára Jésù, kò tẹ̀ lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ sà.
Tá bá ti fi ọkọ bẹ́lẹ̀.
Àlàáfíà báwọn gbogbo àwọn yẹsà, àwọn orílẹ̀-èdè tó jáde kúrò ní orí ìlú wọn rí àlàáfíà náà ló bá dé. Irú àwọn Amẹ́ríkà ń sìgbà tó ń fẹ́ lọ, àwọn rò pé bóyá ogun máa ṣẹlẹ̀ ní ìgbà tó ń fẹ́ jà ní under Great Britain. Wọ́n làwọn wá lọ sọ fún France pé ẹjọ́ wá ràn wá lọ́wọ́. Wọ́n làwọn Great Britain wá ní pé ẹ̀kọ́ lọ ṣe declaration yín tán. Ìgbà tó wá ṣe declaration wọn, àwọn Great Britain wọn gbógun torí pé wọ́n ti wà signatory to United Nations pé under that heart.
Mo fẹ́ bèrè kéde kan lọ́wọ́ ẹ̀.
Yes sir.
Ìjẹ́ tó bá gba Yorùbá nation yẹn.
Bẹ́ẹ̀ sà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ kí wọ́n tí bàbá ń sọ, ẹ máa gbọ́.
Ẹjọ́ lágbà Yorùbá nation yẹn kẹ́tọ́ lágbà òmìnira yẹn.
Bẹ́ẹ̀ sà.
Ibo lẹ rò pé ní Yorùbá tó máa ń lò wá?
Bó ṣe rí ní sà, àwọn ọ̀dọ́ ló kọ́kọ́ máa wà ńbẹ̀. Adelé ó ti wà ní ìwé ọwọ́ yẹn sà. Adelé, àwọn ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjọba, àwọn ló máa wà ńbẹ̀. Tó bá ti wá wà ńbẹ̀, á wá lọ kọ àbádòfin wa. Ṣe rí pé ẹnjọ́ mẹ́ta wọn ní kó má ṣe census sà? Àwa la sọ fún wọn pé kó má ṣe census dọ́dọ̀ wa, torí pé Yorùbá ló fẹ́ ṣe census. Àwa la máa kà wá, àwa ìbá ní gbogbo Yorùbá àgbẹ̀ àbá 6 million ló wá báyìí, 6 million ìwà níwà Yorùbá báyìí. Now àwa fẹ́ ṣe census wa fúnra wa. Ìyẹn la máa fi tẹ́wọ́ wa jáde tá fẹ́ máa lò, tó fi rẹ́ gold náà fi ṣe owó wa, passport wa, everything ó ti ready. So now nǹkan tá a fẹ́ ṣe ń sìn ni pé àwọn adelé tó bá ti débẹ̀ yẹn, olórí adelé pẹ̀lú màmá Modúpọ̀lá níṣẹ́, àwọn ń bọ̀ láti US báyìí. Tó bá ti dé Ìbàdàn náà máa dé sí. Gbogbo àwa táwa wà bí a máa tún yáyà tún a lọ sí gómìnà ọ́fíìsì wa, a lọ pàdé wọn pẹ̀lú àsíá wa, pẹ̀lú vest wa, ó ti ready. So a máa jáde lẹ́nu ọjọ́ 3, a máa bẹ̀ sí ń sọ fún àwọn èèyàn so that kan wá lọ vest yẹn, oníkàkú wa di dání àti àsíá wa òun la fẹ́ nà sókè. Tábàlẹ̀ ti raise ẹ̀, àwọn èèyàn adelé yẹn wá lo fún few months náà máa lò ń bẹ̀ tó máa fi kọ òfin tán ní Ìbàdàn. Tó bá ti wá parí òfin yẹn tán ní a máa ṣe máa ń dobà lọ́wọ́ àwọn tó bá fẹ́ ṣòṣèlú, àwọn tó fẹ́ gbé àpótí ìdìbò, ẹ fẹ́ díje ní òbọ̀ wọn ní gbowó lọ́wọ́ yín o. Nídìí ẹni tó bá fẹ́ gbà ìkéde, wọn máa pẹ́ 100 million ticket náà, kò sí ọ̀nà tó jọ bẹ́ẹ̀. Ẹ máa já ẹ lọ́fẹ̀ẹ́, ẹ wá díje. Yorùbá la dẹ̀ fẹ́ máa sọ. Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́, kò sí nǹkan tó jẹ́ àràbù kankan, kò sí èdèkéde kankan ní Yorùbá la fẹ́ máa sọ. So ó máa easy fún wa táyì mọ̀ pé àbàtà bá ṣòfin tán sà, ṣé mọ̀ pé ta ló ta kò sí nǹkan tó máa, ẹni tó bá ròfin á ti mọ̀ pé òun bá lọ, òun máa bá lọ náà. Yes sir, yes sir.
Wọ́n mo rò pé báyìí ó ti ní èdè tó pọ̀ díẹ̀.
Yes sir.
Níbo ni wọ́n ti ṣe ní ojú ẹ̀ báyìí tó sọ sí pẹ̀lú
Wọ́n ti ṣe ní Europe, àwọn bíi country 10 wọ́n ti ṣe ní Europe. Southern Sudan ló ṣẹ̀ṣẹ̀ ṣe tiwọn last. Southern Sudan ló jáde tí ò dẹ̀ bá ogun wá, tí ò bógun rárá, kò bógun wá. Àlàáfíà dẹ̀dẹ̀ òní ló bá jáde, kò bógun wá rárá tọ́. Àwọn ọlọ́pàá sà, àwọn ọlọ́pàá tó bá jẹ́ Yorùbá, wọ́n máa gbàkóso báràkì wọn gẹ́gẹ́ bọ́n ṣe ta kalẹ̀.
Àwọn army barrack tó bá jẹ́ Yorùbá, wọ́n máa gbàkóso barrack wọn. Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ni o, àwa lọ barrack Àbújá, àwa lọ barrack Ìgbò, barrack ilẹ̀ Yorùbá tí gbogbo mẹ́jọ tá a sọ yẹn ni o, wọ́n máa gbàkóso fúnra wọn. Àwọn Yorùbá tó bá wà ń bẹ̀ ni o, àwọn ló máa gbà bí wọ́n bí ìgbìmọ̀ àjọ àgbáyé ṣe là á kalẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ ti gbàkóso, kò sí problem. Then wọ́n máa ní family sáàárín wa sà, so tí wọ́n lè kọjú ìbọn sí wa. Ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ọ̀rọ̀ Sri Lanka ni, tí gbogbo èèyàn jáde ńgbà yẹn mọ̀ pé wọ́n ṣe ń lọ presidential lodge, gbogbo wọn sá kúrò ńbẹ̀, kò sẹ́ni tó dúró. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a máa à ń lọ sí governor office, gbogbo a fẹ́ lọ pàdé adelé o, gbogbo a máa túyá túyàyà. Àwọn ìgbìmọ̀ àjọ àgbáyé wọ́n dẹ̀ ń bọ̀ wá bá wa ṣe, wọ́n bá wa kí wa kú oríire pé ayọ̀ òmìnira wọ́n fẹ́ bá wa yọ̀. Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, ó dẹ̀ ń ṣẹlẹ̀ fún ìgbà àkọ́kọ́. Ká máa jó, ká máa yọ̀ ni. Ọlọ́run ti gbalẹ̀ fún wa sà. Bàbá Awólọ́wọ̀ ṣé kò sọ pé a máa wà la máa jàgbára wa? Òun ló ti ń wáyé yìí, òun ló ti ń wáyé yìí. Ṣé ìyè àwọn ìnìjẹ òṣìṣẹ́ ẹjọ́ mẹ́ta bá rí iye wọn ṣìnà hàn, wọ́n dẹ̀ lọ sọ́dọ̀ àwọn position, wọ́n dẹ̀ bẹ̀ sí jó mọ́tò wọn, wọ́n ní wọn fẹ́ wọn mọ́. Ológun dẹ̀ gbàjọba ń bẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ẹni ẹ fẹ́ lọ bá àwọn ológun jà lọ, àwọn ẹ̀dẹ̀ sọ pé wọ́n ní ẹ má wá sọ́dọ̀ wọn, wọ́n ní nǹkan tó ń wù wọ́n, wọ́n ló wù wọ́n bẹ́ẹ̀. Ẹ́ so tó bá máa yá, ó yẹ kí iye wá sí, kó má jẹ́ kó pọ́pọ́ lọ mọ́. Ṣé palliative tó ń fi ń tàn wá jẹ, ṣé wọn la fẹ́ máa jókòó lé kó máa gba agolo ráìsì méjì? Ẹ́ ìjọ wo la fẹ́ ṣe lè dà? Ẹ́ 63 years ṣé ó ní tí Nàìjíríà ti gbọ́? Èmi ẹ sà, mo ti pé 60 báyìí sà, 60 ni mí báyìí bàbá, mo ti pé 60. Mi ò rí nǹkan kan tí mo lè sọ pé mo dìmú báyìí nínú níjọ́ mo ti wà ní Nàìjíríà tó ti bí mi sí láyé. Kí la wá ń ṣe? Kí la ń dúró ṣe? Ẹ jẹ́ ká jáde o, ẹ jẹ́ ká jáde lélẹ̀ yìí o, ẹ jẹ́ ká jáde o. Gbogbo apáta ká jáde, ká lọ pa lógúnlọ́gbọ̀n.
Kóńgò rice. December á di 25.
Ṣe gbọ́ báyìí? Ṣe gbọ́ báyìí? Ṣe gbọ́ nǹkan tí mọ́ mi sọ báyìí? Ṣe gbọ́ báyìí?
3,000 mo fi ra báàgì ní ayé Jonathan.
Ṣe gbọ́ báyìí?
Àti múra kóńgò gàgé.
Iwájú báyìí.
Yes sir.
Ó dàbí a tún fẹ́ padà sí ẹ̀yìn rẹ̀ pé ó yẹ ká padà sí ẹ̀yìn.
Yes sir.
Ṣé ìgbà Bọ́lá Tinubu yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ogun ṣẹlẹ̀ Nàìjíríà ti bad.
Ìgbà yẹ kó wáyé bẹ́ẹ̀.
A ti sọ fún bàbá Tinubu tẹ́lẹ̀ pé ní ogúnjọ́ oṣù kọkànlá last year, ṣe mọ̀ pé wọ́n ti dìbò wọn. A ti sọ fún pé a ti jáde. Buhari gba lẹ́tà. Buhari wá, wọ́n ní kí Buhari object pé ṣé lóòótọ́ Yorùbá ẹ ti gbà pé Yorùbá ti jáde. Buhari ò lè object torí pé wọ́n wà signatory to United Nations Act yẹn tó sọ̀rọ̀ nípa indigenous people right, tó dọ̀pọ̀ nípa right to self determination. Wọ́n object, wọ́n dẹ̀ láti pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn kábíyèsí wa, wọ́n pè wọ́n pápá, ẹ máa bọ̀ o, Yorùbá ti jáde o, wọ́n dẹ̀ ti kọ lẹ́tà sọ láti outside o, kí lẹ fẹ́ ṣe sí o? Wọ́n ní rárá, wọ́n làwọn ọmọ bó ṣe máa bá àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ máa bá wọn sọ̀rọ̀. Bó ṣe lọ sí Kútọ́nù tó lọ bá bàbá Akíntóyè nìyẹn, Professor Akíntóyè àti Ìgbòho, bó ṣe lọ bá wọn lọ́hùn nìyẹn. Tó bá lọ gbowó lọ́wọ́ àwọn politician náà, bá bẹ̀ sí wọ́n ní kó lọ sọ fún bàbá ẹ pé màmá ẹ pé irọ́ ló ń pa, wọ́n ní kó gbé màmá ẹ wálẹ̀. Gbogbo àwọn èèyàn wọ́n bẹ̀ sí sọ pé irọ́ ni màmá ń pa, ṣé bó ṣe ń gba nation ní wọ́n bẹ̀ sí ń parọ́. Ọ̀bọ̀ tọ́lọ́run bá wá ṣe, màmá wa dúró lórí ẹsẹ̀, màmá wa gbè lọ́wọ́ ọmọ Yorùbá, ṣé kóun continue? Wọ́n ní ó yà agbègbè aláṣọ kọ́ máa continue. Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo bàbá. Bàbá yẹn, màmá yẹn dẹ̀ continue àtòdé tòdé sí, ó dẹ̀ tẹnu mọ́ pé Adelé ń bọ̀, Adelé ń bọ̀, òun bá àwọn olórí Adelé ń bọ̀, òun nìyí sà, ó ń bá olórí Adelé ń bọ̀, àwọn nìyí sà. Then àwọn onídàá tí máa wáṣẹ́ báyìí, tó bá ń wáṣẹ́ báyìí, ó máa lọ sí www.iretiọ̀dọ̀yorùbá.org yìí ló máa lọ bẹ̀. Ẹ kàn register síbẹ̀. Àwọn tó bá ń wáṣẹ́, ṣe ti fún mọ́mì, ṣe ti gba tiyín? Ẹ̀jọ́, ẹ má yẹ kó sọnù, ẹ má yẹ kó sọnù, ó nídìí o. Ẹ má yẹ kó sọnù, ó nídìí, ó nídìí, ó nídìí. Ó mò ń fi hàn yín báyìí, ẹ máa ní tiyín, ẹ máa ní tiyín dání. www.iretiọ̀dọ̀yorùbá.org òun nìyí sà. Àwọn tó bá ń wáṣẹ́, ẹ fẹ́ join ní army, ẹ fẹ́ join navy, ẹ fẹ́ join, ó wà ń bẹ̀ yẹn. Then www agbaṣẹ́ṣe ilẹ̀ Yorùbá, àwọn contractor nìyẹn. So wọn ò ní ìdá tí máa wáṣẹ́ kiri mọ́. Tẹ́ bá kàn ti register síbẹ̀, ó parí. Ìjìnlẹ̀ FM yìí náà máa gbọ́gbọ̀ sórí fóònù tí wọ́n máa gbọ́ 24 hours. So àní àyè má túrí wa ká máa jáde kiri mọ́ ngbà yẹn. So ẹ̀kọ́ ẹ̀kọ́ máa gbọ́ ní rédíò, ó máa kò dẹ̀ ń jẹ data. Tẹ́ bá ti gbọ́gbọ́ ẹ̀ máa gbọ́. So pé olórí adelé ń bọ̀ o pẹ̀lú màmá wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá. Tó má dẹ̀ ti dé, gbogbo akọ́kọ́tà ká lọ pàdé wọn ní Alágbàká pẹ̀lú vest, pẹ̀lú àsíá wa ká máa nà sókè. Ọlọ́run ti gba ẹ máa kó wa ṣe fẹ́ máa ń rí wa, ẹ kí máa rí wa tá a máa wá sínú ọjà ń bì ní a ti máa wá dáadáa. Ẹ ok, ẹ wo bàbá, ẹ gbọ́ nǹkan tó ń sọ. Ok, so bàbá, ẹgbẹ́ mú wa sà, ẹgbẹ́ mú wa bàbá, ẹ ṣe nǹkan sà.
Pé ní ìgbà ọkàn mi gbóná.
Bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n ìgbà tí mo tún wá fèsì gbọ́rọ̀, inú mi wá dùn.
Yes sir. Yes sir, ẹ ṣe nǹkan sà, àdúgbò sà, ẹ ṣe bàbá, ẹgbẹ́ mú wa sà, ẹgbẹ́ mú wa sà.
Fún gbogbo Nàìjíríà.
Yes sir.
Mo lọ́wọ́ sí.
Yes sir, ẹ ṣe nǹkan sà, àdúgbò sà, ẹ ṣe bàbá, ẹgbẹ́ mú wa sà, ẹ̀mí gígùn Olúwa fi tẹ́ ń lọ́rùn bàbá.
Gbogbo yín pápátá, àwọn ọmọ yẹn á yàn á yanjú, àwọn èso yín ò ní rẹ̀ dànù, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní yàgànlẹ́, tátà ò ní fọmọ pa yín lẹ́kún. Níwọ̀nba tí òòrùn bá ti ń ràn káráyé, ògo ọmọ yẹn máa ràn káráyé, ògo yín ò ní wá àní nìtàjẹ̀ sílẹ̀ ló kọjá. Nǹkan tó ń jẹ́ ogun kò tí àti ẹ̀ ní gbúrò ẹ̀ ló kọ Jésù. Ẹ ṣé gan sà, adúpẹ́ sà, ẹ pẹ́ fún wa sà, ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà, adúpẹ́ sà o. Yes, sir.
Ẹ̀yà òbí rẹ̀ jẹ́.